Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àbàtì jìyà àdópin ìyà o. Àti tuntun àti kan ògiri, ó bá ti kẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná ká èkó òní kọ́lé. Ayé òní kóró kàdọ̀ síta ọ̀run o. Láyé náà la ó wà. Ìtara ti jẹ̀bù lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkùn àpàtà òkùnkùn á ti mọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọdún.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ijọ́ méjì ijọ́ mẹ́ta o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Bọ̀dá akọ̀wé àǹtí ìdílẹ̀kẹ̀ gbogbo yín mo kí o, gbogbo ẹ̀yin màjèsí inú lẹ́yìn gbogbo yín mo kí o. Mo kí ẹ̀yin ìyáálé eléyìí tẹ wà ń di àrò tẹ ìjọba òrupa náà o, mo sì kẹ́yìn baálé ilé tẹ̀ ń wá jíjẹ mímu káàkiri. Ọkọ ọba àdáàbọ̀ ò ní sa yín lẹ́sẹ̀ o. Bàbá dẹ́rẹ́bà àwàyè lẹ́ẹ̀ máa wà o. Ẹ̀yin àgbẹ̀ aboko tẹ́tẹ́rẹ́rẹ́ àròkọ bọ́dúndé àròlà àrògbéhùn ṣe rere ṣe lẹ́sìn láyé yín o. Gbogbo ẹ̀yin tá ń gbọ́ mi ẹ̀ ní bọ́rọ̀ ayé yín lórí ta kò yé mi mọ́ o. Ìkarahun ìgbín, ìkarahun ìgbín ṣó wúlò sá? Ìwúlò rẹ̀ la fẹ́ sọ fún wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká jọ fetí gbéyàwó ọ̀rọ̀. Àní Ọlọ́run fún wa ní dúkìá tó pọ̀ láyé yìí. Ìwé àkàjò táwọn èèyàn wá kà, ńgbà àwọn èèyàn kàwé kàwé, ìwé náà wá ń kà wọ́n. Nígbà táwọn èèyàn kàwé kàwé, ìwé náà tó wá ń kà wọ́n padà. Táwọn èèyàn bá ti wá kiri kan ní tí wọn bá ti rí káwọn àgbà àtijọ́ tí wọ́n sọ fún wọn, wọ́n wá gbé fóònù, wọ́n làwọn gọ́gù, àwọn gògì rẹ̀. Wọ́n gbà pé ohun táwọn bá ti gọ́gù, àhá, ọ gbọ́dọ̀ gbé wá ni. Ẹ rí pé wèé ti ń kà wọ́n. Láyé àtijọ́ ńgbà tí ètí ìsí gọ́gù, àwọn àgbàlagbà bí wọ́n bá wà lábẹ́ igi àbí lóko àbí lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ àbí ìyálẹ̀ ta téèyàn bá wà lọ́gbẹ̀ẹ́ wọn, wà ní ọmọ mi mú gègé rẹ̀ máa kọ́ ọ́ lẹ̀, tàbí wọ́n sọ pé máa gbọ́ o sórí kìíní yìí ohun tó wúlò fún ni. Gọ́gù táwọn bàbá wa fi kọ́ wa, ọpọlọ ni wọ́n fi sí àti kùn wọn. Wà ní sọ eléyìí ó wúlò fún eléyìí, eléyìí ó wúlò fún eléyìí. Ọmọ mélòó ní jókòó tàgbà mọ́ nísìn? Àìjókòó tàgbà àwọn obìnrin, àwọn ìyáálé ilé tí wọ́n kọ́ wọn lọ́bẹ̀ sí ni wọ́n fi ń lọ ra ṣàwámà. Nígbà tí ọba mọ̀ bẹ́ẹ̀ ṣe tí ó sì mọ́ ló ń jẹ́ dá, ṣàwámà ní ọ̀jẹ̀ tàbí kọ́ ra gálà. Tí wọ́n bá kọ́ ní ọbẹ̀ sí tó jókòó tàgbà nídìí àrò, àwọn ọ̀yà aká tí wọ́n mọ bẹ́ẹ̀ dín tí ẹ̀ sọ bẹ́ẹ̀ máa gí, wọ́n kọ́ bá a ti firú sí ni, bá a ti falùbásà eléwé sí ni, bá a ti falùbásà oníṣu sí ni. Wọ́n kọ́ ní gbogbo ẹ̀, elépo rẹ́dẹ́rẹ́dẹ́, òróró ni, òrí ni, wọ́n ti jọ bẹ̀ẹ̀ parí. Ọmọ bí wọ́n ti sọ bẹ̀ẹ̀ pa. Ìsọ̀nkútọ́ ni wọ́n kọ́. Bàbá dájà sẹ́ wọ́n kọ́ bá a ti ṣe bẹ̀ẹ̀ pa. Àbọ̀ ọlọ́mọ nígìrì, ẹ àbọ̀ ọlọ́ paraku. Ọjọ́ bẹ̀ẹ̀ pa. Ó sì jọ bẹ̀ẹ̀ pa tó mọ̀ pé ẹ̀pà ń èsì pẹ̀lú àgún. Ọ̀hún ni wọ́n ń pè lágùn. Ọbẹ̀ màgún. Ọmọ ìyẹn ni jẹ́ bẹ́ẹ̀.
Ó di láíláí pọ́n gbá, ó mà di láíláí pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di kẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ̀dìdé ẹ̀dìdé dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹran tí àtọmọdọ́mọ.
Ìkarahun ìgbín ó wúlò fún wa. Àwọn nǹkan yìí ṣe àní dúkìá Ọlọ́run ni. Ẹ́ ṣe rí nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bá kàwé jù kì í fẹ́ mọ ohun tí ń ṣe mọ́. Àfẹni wọ́n bá bí léere lókù. Ẹni wọ́n bá bí léere tó jáde re lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n kò nítorí ìwé tó ń kà kó sọ pé ohun tó ń bá lọ́wọ́ àwọn baba ńlá àwọn rọ́bìṣì ni wọ́n ń ṣe. Àwọn wọn ń pè ní rọ́bìṣì, ohun tí ọ̀dà kó fojú kéré wọn, kò ní fojú kéré wọn. Báyà torí ẹ̀kọ́ táwa máa pe ewé, orúkọ táwa máa pe egbò, báyà ní bí ẹlòmíì nínú. Ṣùgbọ́n tóyìnbó bá ti sọ pé kinní kan tí wọ́n pe ẹ̀kọ́ rẹ̀ bákan, Òun ní máa jọ wá lójú. Ìkarahun ìgbín, sálọ wá ìkarahun ìgbín yìí lásán, ọ̀nà tó wúlò sípa o, ì máa kà wọ́n ní sísẹ̀ntẹ̀lé. Sórí ìkarahun yìí, dá iná kalẹ̀, kò kó sínú ẹ̀. Tó bá ti kó sínú iná, sọmọ pé yóò máa sun, yóò máa sun, yóò máa jó, yóò máa jó. Ẹ̀dójó rẹ̀ máa kú sínú ìkòkò kan tàbí lójú ọlọ. Ó sì lè kó sínú kòkò kó jó. À kó sórí stóòfù tá a fi ń dáná. Tí bá fi ń sun dídùn rẹ̀ tí ń jó yẹn, ẹ máa gbọ́ sínú ojú ọlọ, ẹ wàá lọ. Ẹ sì lè kó sínú kòkò kẹjọ. Kò nídìí àǹfààní kún. Sọ ti jó, ó ti kúná, ayáda àsìbì kan, ọ wàá po iyọ̀ mọ́, ọ tán, ó ti tán. Ìwọ ọ̀rọ̀ síbì kan, ẹnìkan bá ti sọ pé inú rò inú rún ni o, sọ pé kó lọ bomi tútù wá, rọra ta díẹ̀ fún, sọ pé kó fomi tútù lò ó lọ́wọ́ kan ní ọ̀sán pé inú fi òun lẹ̀. Lágbára Ọlọ́run, ìkarahun ìgbín, ìkarahun ìgbín lọ́ọ̀dàn wò, àṣírí àwọn àgbàlagbà ni. Ìkarahun yìí lásán ni. Kọ́ lọ kó jo, kọ́ lọ́ lọ́múlọ́mú, kó o sì po iyọ̀ mọ́. Ó mẹ́rin pé báwo ni iyọ̀ yóò sì pọ̀ tó. Tó bá jẹ́ pé ọba wá ìkarahun yìí tó pọ̀ rẹpẹtẹ, iyọ̀ tó wà ó lè má ju agolo mílíkì kan lọ tó dà sí. Ẹ́ agolo mílíkì lẹ́ẹ̀sì àbí kí ni wọ́n pè ní Kútọ́nù, lẹ́ńpíìkì, agolo lẹ́ńpíìkì iyọ̀ kan dà á sí. Báwọn Kútọ́nù ti pè ní o, wọn ní lẹ́ńpíìkì dà á sí, kó pò pọ̀ dáadáa. Ọ̀tán ọ̀tán, kọ́ máa fomi tútù lò. Ẹ̀ ń bẹ̀rẹ̀ pé sọ́lẹ̀ fomi gbígbóná náà lò, tó bá rẹ̀ kọ́ gbóná, kókó gbóná kó fi lò. Yìí máa wá kà fún yín ní sísẹ̀ntẹ̀lé. Tí èèyàn bá yẹ̀kẹ̀ bímọ, tí ẹ̀jẹ̀ ò bá dá, ẹ̀ dà á sínú ọ̀sán wẹ́wẹ́. Tẹ́ bá ti dà á sọ́sàn wẹ́wẹ́, ẹni kọ́ńtọ̀ wọn máa fi lo kókó gbóná, ẹ̀jẹ̀ ó sì dá. Ó di mélòó? Ó di méjì. Bóyá ẹ̀jẹ̀ ń ya lára rẹ̀ ni, ojú ẹ̀jẹ̀ yìí ẹbu ẹbu yìí sí, ẹ̀jẹ̀ yẹn ó dà. Àṣírí ayé ni. Ọlọ́run ló lóògùn, ẹ̀dá kan èso lóògùn, Ọlọ́run ló lóògùn. Àwọn oògùn tá a máa wá ní, má máa wá gbẹ́kúlè kì í mọ́, àwọn oògùn arẹmọ tí gbọ́n àrùn dànù, tí dènà kú, tí ẹ̀jẹ̀ yẹn tètè kúkú àìtọ́jọ́, òun lélẹ́yìí. Ọlọ́run lọ́ba tí pa ní o, òun ní gbẹ̀mí gúngùn fún yẹn o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn eléyìí da kéèyàn máa ṣe é sọ́wọ́. Èló lọ́nà ìkara ohun ìgbé lásán lọ́wọ́ wá. Ó di mélòó? Ó di méjì. Ń fún yín lẹ́lẹ́kẹta, ẹ máa bá ń kálọ̀. Ń fún yín lẹ́lẹ́kẹta o.
Onídùúwà kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni ò ní ní dúró. Ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àgbàdo yìí kan ní o, bí ẹ bá sùn ẹgbẹ́. Ọdún ayọ̀ tún wọlé o.
Bí a bá kú, tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Mo ṣe bàbá
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata.
àní ṣé ni o.
Ó ti fa fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe lédè lẹ́yìn aṣòótọ́.
Òdùdúwà ó pè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Wá o, Adóre, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yìn Èkìtì, ẹgbóhùn ìfẹ́ o.
Wá o.
Tí ẹ bá wá kòròǹfò ìgbín, ẹ lọ́ bẹ́ẹ̀ ṣe lọ́, ẹ ti lọ́ bẹ́ẹ̀ ṣe lọ́, ẹ wá po iyọ̀ mọ́ bẹ́ẹ̀ ti pò ó. Ẹ wàá wá ata ìjọsìn, ẹ fi sí èèpo ọ̀bọ̀, ẹ fi sí ewé mọ́fọwọ́ kan mọ́ mi, tútù rẹ̀ lẹ́rí, gbígbẹ rẹ̀ lẹ́rí, ẹ kó sí. Ewé ìrókò Ìrókò olúwéré, ẹja ni o, ẹ̀sà nílẹ̀ ni o, ẹ kó sí. Ẹ̀gbọ́n pọ̀ kó kúnná lọ́múlọ́múlọ́mú, ẹ fọṣẹ kó. Tí àwọn àgbàlagbà bá ń dá àyàn láàmú, ẹni kólúwa rẹ̀ ọmọ ìwẹ̀, wọ́n yọ̀ǹda rẹ̀. Tí èèyàn bá wà lórí àárẹ̀ ọjọ́ pípẹ́ tó ti pẹ́, ẹgbún ọṣẹ yìí fún, ẹ kó sínú gbá oníkókó. Tẹ ẹ bá rí igbá oníkókó, ilẹ̀ ẹlẹ̀ ní kẹ́ kó ọṣẹ náà sí, kó wọ́n máa bù ú nílẹ̀ ẹlẹ̀, kó máa fi wẹ̀, wọ́n fi í lẹ̀. Lágbára Ọlọ́run wọ́n fi í lẹ̀, wọ́n yọ̀ǹda ẹ̀. Ẹ̀gbọ́n mo wí, àní wọ́n yọ̀ǹda ẹ̀. Ẹ̀ ń bẹ̀rẹ̀ pé ọmọ òòjọ́ lè lò ó, ọmọ òòjọ́ lè lò ó, ìkókó ó lè lò ó, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ó lè lò ó. Tọ́ bá wà ní ọjà rẹ, àbí fọwọ́ láàárọ̀ tá a fi wọ́n gbogbo ẹsẹ̀ bú òní dọ́dọ̀ rẹ, gbà bí mo ṣe sọ fún ọ. Orúkọ ìrìn ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, òjókòó tàgbà lọ kọ́gbọ́n, ọba jókòó tí wọ́n kọ́ ọlọ́gbọ́n àìmọye, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Àwọn ayé fi ń dè mọ́ mi. Ẹ̀yin abiyamọ lọ́run.
Ọṣẹ yìí tí aláboyún bá ń wẹ̀ ẹ́, àwọn ẹni bí ò ní rìnà rínú rẹ̀, wọn ò ní rìnà rí inú rẹ̀, ọ̀dà púpọ̀. Tí èèyàn bá fẹ́ ṣe nǹkan rere, àbẹ́yẹn nínáwó lójú ọ̀nà pé máa lu ọṣẹ yìí dáadáa, ó ṣe ọgbà yìí, ọgbà yìí, bí iyọ̀ ṣe gbà yìí nínú ọbẹ̀, ọgbà yìí dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àyè wọ́n fẹ́ràn rẹ, gbogbo nǹkan rẹ yóò dùn mọ́ wọn dandan ni, dandan ni. Bí iyọ̀ ṣe dùn mọ́ bẹ́ẹ̀ ní dandan, bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ ó dùn máyé nínú. Èló lọ́nà, èló lọ́ fẹ́ ná lórí ẹ̀? Gbówó o lè fọṣọ funfun pọ̀ o. Kò sígbà tó o lè wẹ́ gbà bẹ́ẹ̀. Pọ̀ lẹ́yìn lókè òkun, ṣé o gbé ránṣẹ́ sí ilẹ̀ ẹlẹ́làá kó sí. Tọ́ ọ bá rí igbá oníkókó, igbá oníkókó ń bẹ lọ́dọ̀ àwọn eléwé ọmọ, ó sì rí kókó lára ẹ gbẹ́dìgbẹ́dì báyìí. Eléyìí ò ní ọṣẹ páńpẹ́ ọ̀fọ̀ sí, kò ní ìdí páńpẹ́ ewúrẹ́ kan sí, ọ̀gbà díẹ̀ lọ́wọ́ rẹ máa bù ẹ̀ lásán ni. Kò sígbà tá a lè wẹ́ bẹ́ẹ̀ ni. Lọ́ọ́ lówó, ó dúpẹ́ fún Olódùmarè torí pé dúkìá Ọlọ́run lélẹ́yìí. A kì í bá àwọn ẹlẹ́fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group tàbí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀. Àyè wà ó fẹ́ni tó fẹ́ béèrè nípa àkọsẹ̀jáyé rẹ̀, àbẹ́fẹ́ tọ́jú ara lórí ọ̀nà ọ̀sẹ̀ yìí ni àbí lórí àrùn ọlọ́jọ́ pípẹ́, èyí tá a bá mọ̀ nípa rẹ̀ á ṣàlàyé fún yín. Yóò ná yín lówó kéè sọ̀fẹ́ o, yóò ná yín lówó kéè sọ̀fẹ́. Tó nọ́mbà wo lẹ lè fi kàn sí wa? Ń fún yín nọ́mbà Nàìjíríà mẹ́ta, ń fún yín ní ti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ Kòtónú, ń fún yín méjì. Ọyọ mú gègé ẹ̀ máa kọ́ +234 80 3298 3298, +234 80 3298 3298, +234 81 33 155 111, +234 81 33 155 111. Ẹgbàá kẹta, +234 80 890 38658, +234 80 890 38658. Ẹgbàá tí orílẹ̀-èdè Benin, +229 54 65 19 28, +229 54 65 19 28. Ẹgbàá kejì, +229 54 65 19 29, +229 54 54651929. Ayẹ gbogbo wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ire o, ire o, ire kàbìtì kọ́ máa yí wọlé gbogbo wa o.
Ẹ̀yin abiyamọ, ẹ fojú àánú abiyamọ. Ayé. Ọ̀lẹ́ ìdúrà, oyè àwọ̀. Ẹ má fi mí sílẹ̀ fún ìyà jẹ.